Ṣùgbọ́n síwájú ká tó wọnú ilé ẹjọ́, bí mo ṣe sọ̀kalẹ̀ nú ọkọ̀ ni àwọn tí wọ́n mú ìwé ilé ẹjọ́ wá, wọ́n ṣe pé ìwé lé mi lọ́nu. Wọ́n ti sọ pé ìwé ẹjọ́ mi tó ní ìwé ìpẹ̀jọ́ mi. Ó wá ń yà mí lẹ́nu pé ìwé ìpẹ̀jọ́ mi ṣe á ti á jẹ́. Adébọ́lá Ifátìmílẹ́yìn ló kọ mi tí gbogbo ayé mọ̀ sí Ta lọ́lọ́run. Ta ni Ọlọ́run lórí orúkọ mi. Ohun tó ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ ní òní, láwọn kọ́kọ́ kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá, tẹ̀sán láti lẹ́yìn wa, ojú òní tì yín. Ọlọ́run wà lẹ́yìn, Ọlọ́run wà lẹ́yìn tẹ̀yìn náà, ọba tó ti ń tẹ̀yìn náà lẹ́yìn kò ní tì yín lójú. N tí ọ̀pọ̀lọpọ̀ rò nípa ẹjọ́ náà ni pé àwa ṣe ẹjọ́ òun kó tán kó tán kó tán. Nítòótọ́ a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè torí ìgbẹ́jọ́ tá wá sẹ́yìn nínú ẹjọ́ mẹ́rin ni a ti parí ìkan, wọn ti dà kan nù ní ìgbẹ́jọ́ tá wá sẹ́yìn. Táwa náà sì wà nírètí pé nígbà tá a ti dé ìmíì tún wà lónìí pé wọ́n tún da tòní nù. Ṣùgbọ́n síwájú ká tó wọnú ilé ẹjọ́, bí mo ṣe sọ̀kalẹ̀ nú ọkọ̀ ni àwọn tí wọ́n mú ìwé ilé ẹjọ́ wá, wọ́n ṣe pé ìwé lé mi lọ́nu. Wọ́n ti sọ pé ìwé ẹjọ́ mi tó ní ìwé ìpẹ̀jọ́ mi. Ó wá ń yà mí lẹ́nu pé ìwé ìpẹ̀jọ́ mi ṣe á ti á jẹ́. Láwa tá a ti sọ pé kò sí ẹjọ́ mọ́, pé tí wọ́n sì ti ń yọ ẹjọ́ lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n ti yọ kan ńbẹ̀ tó kù mẹ́ta. Ó wá wọ́n wá ní kí n tiẹ̀ kan tó wà nú ẹ̀. Nígbà mo wá kan tó wà nú ẹ̀, ètò wà nú ẹ̀ ni pé wọ́n ní agbẹjọ́rò US Imam àti US àti Dr. Ahmad Ọlárẹ̀wájú Ali Fulani ni wọ́n pe Òṣàtọ́lá Abímbọ́lá tí gbogbo ayé mọ̀ sí Ìṣẹ̀ṣe Làgbà àti ṣe pé àti èmi Ta Lọ́lọ́run ni wọ́n pe àwọn méjèèjì lẹ́jọ́. Nínú ìwé ẹjọ́ náà tí mo wá ń kà síwájú ni pé wọ́n ní Òṣàtọ́lá Abímbọ́lá ló ba àwọn lórúkọ jẹ́. Kódà nínú ìwé ìpẹ̀jọ́ wọ́n ti fọ́tò ibi tó ti bà wọ́n lórúkọ jẹ́, wọ́n tó fi síbẹ̀.
Fọ́tò Òṣàtọ́lá là ń wò yìí.
Wọ́n ní arábìnrin Òṣàtọ́lá Abímbọ́lá ni ó ń ba àwọn lórúkọ jẹ́.
Ẹ̀jọ̀ bọ́ọ̀ ló sì jẹ́ sí.
Òṣàtọ́lá Abímbọ́lá kìí ṣe ẹni tí mo mọ̀ rí rí bó àwọn náà mọ̀ rí fọ́tò yìí, fídíò yìí, àwọn náà rí lórí íńtánẹ́ẹ̀tì ńgbà kan. Ṣé ẹ sì mọ̀ pé ní kódà ibi tó kọ sínú bí wọ́n lẹ́nu yìí Italy ló wà, ẹ tó wà ní Italy àtẹ̀mí tó wà ní Ìbàdàn, ọ̀nà wà lálẹ́ ìgbàmọ́ra.
Àwòrán
Ṣé bí orí afẹ́fẹ́ náà wá ti rí íńtánẹ́ẹ̀tì kálukú ṣe àrònà tó ń sọ pé ẹnì fi ba barrister lọ́ọ̀yà yìí lórúkọ jẹ́, òun náà wọ́n fi síbẹ̀ yìí láti sínú ìtàn fi pè mí lẹ́jọ́ ni. Ṣùgbọ́n wọ́n sọ pé Ìtàn sọ pé ìtàn kan nínú ìwé ẹjọ́ náà ni pé ó ṣeé ṣe kí n mọ̀ rí pé bóyá àjọ ní nǹkan kan papọ̀.
Báwo ni ẹjọ́ yìí ṣe wá kàn yín?
Ìtàn kọ́ bẹ́ẹ̀ nu èmi nìkan wọn ò kọ́ pé èmi ni mo ṣẹ̀.
Ǹjẹ́ Òṣàtọ́lá yìí, ǹjẹ́ ó jẹ́ oníṣẹ̀ṣe?
Ah, èmi bó wa mo ní mo ṣe fẹ́ mọ̀. Ṣebí ìtàwọn rí ni pé wọ́n rí ìṣẹ̀ṣe làgbà, ipe ṣẹ̀ṣẹ̀ làgbà pé ẹni táwọn bá ti rí tó ayé jẹ́ ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ àbí yẹn kan ipò ṣẹ̀ṣẹ̀ ni. Ṣùgbọ́n ẹni tẹ́ kọ́ bẹ́ẹ̀ pé Italy ló wà, bó la ṣe fẹ́ mọ́ra tèmi, èmi ò sì délùú èbò rí ní ìtẹ́ta. Ṣùgbọ́n ẹni tẹ́ kọ sínú ìwé ni pé ó ṣeé ṣe ká jẹ kanra tó lóníṣẹ̀ṣe lèmi náà. Ní tẹ́ kọ sínú ẹ̀ ni pé nípasẹ̀ díẹ̀ yìí kémi náà wálé ẹjọ́ kí n wá sọ tí mo mọ̀ nípa arábìnrin yìí tí wọ́n kọ́ bẹ́ẹ̀ nù.
Ǹjẹ́ arábìnrin yìí náà ń pè lẹ́jọ́ báyìí àbí?
Wọ́n jọ pè wá ni, wọ́n ti so wá papọ̀.
Ok, ẹjọ́ oní
Wọ́n ti so wá papọ̀. Ṣùgbọ́n tí n tó wà nígbà tèmi ká ni pé bóyá mo lè mọ̀ nípa arábìnrin yìí. Ẹ rí i pé inú wọ́rántì tèmi lélẹ́yìí, ẹ rí i pé fọ́tò tiẹ̀ gẹ́gẹ́ wọ́n tún gbé bẹ̀. Wọn ò sọ bí ọ̀gá tèmi ti bà wọ́n ló kọjẹ́ síbẹ̀ tàbí sọ̀rọ̀ sí nǹkan kan.
Ọjọ́ wo wá ní ìgbẹ́jọ́ eléyìí?
On 5, ó yà pé Monday tí ń bọ̀ ni, Monday tí ń bọ̀. On 5 February, on 5 February ni ìgbẹ́jọ́ eléyìí.
Ọjọ́ karùn-ún ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí. Ǹjẹ́ agbẹjọ́rò yín ti mọ̀ nípa eléyìí?
Agbẹjọ́rò mi ti mọ̀, agbẹjọ́rò mi ti mọ̀. Sẹ́yìn pé èmi ò gbébò pọ̀ tèmi, àwọn náà ka gbẹ̀sìn létí. Ń gbébò tí mo parọ́ ni.
Kí wá ní ìgbésẹ̀ yín lórí ẹ̀ báyìí?
Ìgbésẹ̀ mi lórí ẹ̀ náà ni pé a wà níbi tó ní ká wá, a wà sọ ní tá a mọ̀, ẹni tí a mọ̀ nípa ẹni tí wọ́n kọ ìtọ́lá náà rí mídíà ni. Àwọn náà á sì wá sọ pé àwa náà rí báwa náà ṣe rí ni ó bẹ́ẹ̀ làábi ni.
Lọ́rọ̀ kan, ẹjọ́ tó jẹ́ mẹ́rin tẹ́lẹ̀ tí wọ́n ti yọ ẹyọ kan kúnbẹ̀ tó kù mẹ́ta.
Ó ti kù mẹ́ta.
Ó tún ti di mẹ́rin padà báyìí.
A lè pé bẹ́ẹ̀ náà.
Bẹ́ẹ̀ náà ni nígbà wọn ti lẹ́kọ̀ọ́ mímọ́.
A lè pé bẹ́ẹ̀ nígbà tí orúkọ tiwa ti wà mẹ́ba.
Àbí kò sáà ṣe ṣe kí wọ́n fún mi wá láti kí wọ́n sọ pé ẹ torí pé wọ́n lẹ̀mọ́ mi kí wọ́n sọ pé ní wá.
So lọ́rọ̀ kan, ẹjọ́ kù mẹ́rin báyìí.
Ẹjọ́ kù mẹ́rin, ṣùgbọ́n ẹjọ́ ìtawá lónìí a ti sún síwájú wípé ó sì wà lórí pé a fẹ́ yanjú ẹ̀ ni ní tí gbogbo ayé mọ̀ nìyẹn pé gbogbo ẹjọ́ àwa yanjú ẹ̀ ni.
Ẹ kí wàá ló fà á tẹ̀ òfin yanjú ẹjọ́ lónìí, àwọn tó ti wà ńlẹ̀?
Àwọn ọ̀dà káwọn agbẹjọ́rò kò wá ní wọ́n fi sún síwájú.
Tọ̀. So ìgbẹ́jọ́ tá a wá fún gangan lónìí kó tó di pé eléyìí tó wọ̀, ọjọ́ wo ni wọ́n sún sí?
Èyí ń di 22 February.
Ok, ọjọ́ 22 oṣù tó ń bọ̀.
Ọjọ́ 22 oṣù kejì tá ọdún tá a wà nú ẹ̀ yìí. Wípé èyí tó ti sọ náà ni pé dádájọ́ náà tiẹ̀ sọ náà, adájọ́ tiẹ̀ sọ̀rọ̀ dáadáa, ayọ́ ni pé ẹ kẹ̀ lọ sẹ́tù ẹ̀ kẹ̀kẹ́ wà fífi rìpọ́ọ̀tì pé ká terminate ẹ̀ ni. Èyí ń túmọ̀ sí pé nípa ẹjọ́ akára ọkọ ìgbésẹ̀ ti ń lọ lórí ẹ̀. Bọ̀bẹ́lẹ̀ tí
Èmi rò pé ìgbésẹ̀ Tribune bí ti parí lórí ẹ̀, kẹ́kọ̀ọ́ máa wálé ẹjọ́, ẹ sì máa wọ́gi lé.
Ó ti parí lórí ẹ̀. Ẹ láti mú ọwọ́ gilé náà ni sẹ́wọ̀n pé àlè mọ̀ lóòbí ẹlẹ́jọ́ ní tí wọ́n ń dá náà là ń gbọ́.
Ẹ ṣé púpọ̀.